Tí ayé mọ̀ọ́mọ̀ tì.
Every door they deliberately shut against you.
Tí wọ́n tì mọ́ ọ. Lóṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin.
And the first, second, third, fourth month.
Àṣẹ jáde sí ọ.
Authority locate you.
Ẹ̀wẹ̀ ni ó sàmí.
Look at them and say, The door is open for you.
Ilẹ̀kùn yẹn ṣí níwájú rẹ.
Amen.
Ìmáàkà yamarumada.
In the name of Jesus.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ẹ wo àwọn akọni nínú àmì.
Look at strong people saying amen.
Ọwọ́ tí ó ràn ọ́ lọ́wọ́ lóṣù yìí.
The hand that will help you this month.
Tí wàá fi débi tó o fẹ́ dé.
For you to get your destination.
Ọwọ́ yẹn wá ayé rẹ rí.
And locate your life. Amen. Yes.
Ìmádùn yálè màkàbàrú màsádàyà.
In the name of Jesus.
Ẹgẹdúgẹ yémeseda.
Oh yes, Lord.
Akiyaruma dali kapa.
Abba Father.
Adadali mẹ̀rú gẹ́gẹ́ yamasada.
Yeah.
Eduduge ye elukerugeda.
Oh yes.
Akiya alimasada yálè kapa.
In the name of Jesus.
Ọwọ́ àánú tẹnikẹ́ni ò lè dí lọ́wọ́.
The hand of mercy nobody can The hand locate your life.
Ọwọ́ yẹn wọ inú ayé.
Amen.
Mo kéde rẹ̀.
I announce you.
Oṣù tí ó wọ̀ yìí.
This month that you are, you shall have testimony.
O máa ní testimony.
Amen.
Kọ́kọ́rọ́ tí ayé ti gbà lọ.
The key that collected from you,
Ó yá, gba kọ́kọ́rọ́ yẹn padà.
take it back. Amen.
Gbogbo ilẹ̀kùn tí ayé tì mọ́ ọ.
Every door I shut against you, I say in the month of May, the door shall be open.
Mo sọ lóṣù karùn-ún yìí. Ilẹ̀kùn yẹn máa ṣí níwájú rẹ.
Amen.
Gbogbo bí ó ti rìn bí ẹni ẹ̀sín lóṣù 4 sẹ́yìn.
In the name of Jesus.
Ó yá, lọ sọ̀rọ̀ bí ẹni ògo níbẹ̀.
Amen.
Áńgẹ́lì ojú rere àti àánú.
Angel of favor mercy.
Ẹ wo àwọn tó sàmì.
Look at them say yes.
Áńgẹ́lì yẹn wọnú ayé rẹ wá.
Angel enter your life. Amen.
Àánú tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́.
Mercy that nobody can hinder.
Àánú yẹn bà lé ayé rẹ.
That mercy fall on you. Amen.
Gbogbo ẹni tó lè jẹ́ ogun fún ọ lóṣù yìí.
In the name of
Ọlọ́run máa wéèsì wọn dànù.
Amen.
Gbogbo ẹni tó lè dúró láti yọ ọ lẹ́nu.
Those that may want to come and
Ọlọ́run máa bínú sí wọn.
May the Lord unleash his wrath against them. Amen.
Ìrànlọ́wọ́ òjijì tí ó fi òpin sí ẹ̀gàn rẹ gbogbo.
Sudden help that will put an end to your reproach.
Ó yá, gba ìrànlọ́wọ́ yẹn.
Receive it. Amen.
Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀.
You that are waiting letter of joy.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o.
Hear the word of the Lord.
Ẹ gba lẹ́tà ayọ̀ yín.
Receive your letter of joy. Amen.
Ẹ̀yin tí ẹ ń retí lẹ́tà ayọ̀.
You that are waiting letter of joy.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ẹ gba lẹ́tà ayọ̀ yín o.
Receive your letter of joy. Amen.
Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ìgbéga.
You that are expecting letter of elevation.
Ẹ gba lẹ́tà ìgbéga yín.
Receive your letter of promotion. Amen.
Gbogbo ẹ̀yin tí wọ́n bá rojọ́.
You that you have a case.
Tí wọ́n lé lẹ́jọ́ lóṣù yìí.
That you have a case this month.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ẹjọ́ túká níwájú yín.
Your case is nullified. Amen.
Ẹ̀yin tẹ́ ń bẹ nínú àìsàn.
You that are in a state of sickness.
Olúwa tú ayé yín lẹ̀.
The Lord set your life free. Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ gbèsè.
You that are in debt.
Olúwa san gbèsè yín.
The Lord pay your debt. Amen.
Ẹ̀yin tẹ́ lóyún sínú.
You that are pregnant.
Ẹ̀ ní bóyún kù.
You won't die with pregnancy. Amen.
Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́.
You that are Receive the good one.
Ẹ gba iṣẹ́ rere.
Amen.
Ẹ̀yin tẹ́ ń wá ọmọ.
You that are You shall conceive this month.
Oṣù yìí ẹ máa finú soyún. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, tẹ́ ń wá aya.
You that are looking for wife or husband.
Ẹ lọ pàdé ọkọ àtaya yín.
Meet your husband and your wife. Amen.
Ẹ lọ rí àánú gbà.
Go obtain mercy.